Èmi mọ̀ pé MAN wà. Àwọn kan ní MAN ò sí, MAN wà. Àwọn kan nígbà Mosebọ́látán ti kúrò president, àwọn ògbúrò MAN mọ́. Mo mọ̀ yín pé MAN wà. Alhaji Túndé Bello, Bello Bella tí mo dákọ̀ ẹlẹ́ẹ̀kan, former governor ẹgẹ́ mi, ó accuse mi pé mo pẹ́ dé òde Alhaji Dauda Babalọ́lá. The next thing ni pé bọ̀bọ́ yẹn fọ́ mi létí. Man is the gateway to entertainment industry. I keep on saying, I will be saying it. Ẹ get me sin until táwọn onífújì, oníjùjú and kò tán náà bá come together pa, without man we cannot succeed. Ẹ get me sin gbogbo tó ń lọ lórí Spotify, Amazon, this and that, Audiomack, àwọn tó ti lórúkọ ni, ẹni tó lórúkọ ni wọ́n máa lọ download music ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ tí ò lórúkọ, ẹgẹ́ mi, ta ló fẹ́ lọ nítorí ẹ̀? Orúkọ mi ni Alhaji Abdulwaheed Oyedunran, tí gbogbo èèyàn mọ̀ sí Mosebọ́látán, that's Mosebọ́látán Records. Èmi náà ni o, kọ́nà kó wà pẹ̀lú gbogbo wa. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, but orírun wa wọ́n ṣẹ̀ wá láti Ifọ̀n Ọ̀ṣun, torí controversy kan ṣẹlẹ̀ lórí rédíò ìjọ kan, lẹ́nìkan béèrè pé àmọ́gbẹ́yìn pé ọmọ Ìbàdàn níyìn kan tó lọ́mọ Ọ̀ṣun pájú bí ewé ó kì í pọ̀ ọmọ Ọ̀ṣun níyìn, èwo lẹ́ ń ṣe gan-an? Kódà lómi fẹ́ bílí pé bóyá mi ò mọ́lé. Mo dẹ̀ ní mo mọ́lé o, bọ́ tó kùn ní gùngùn kó má níbi tó ti wá. Ọmọ agboolé alọ́kọ ni mí nílé Ládì Ọ̀yọ́ ní Ìbàdàn. So but Ifọ̀n Ọ̀ṣun ni láti ṣẹ̀wá, torí tí mi ò bá là bẹ́ẹ̀, ẹlòmíà rò pé bóyá ọmọlé kò mọ́lé, àjọbíwé dẹ̀ ti dá nǹkan lẹ̀. So mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. So mo lọ sí iléèwé St Paul Anglican Primary School ní Yemẹtu lọ́dún díẹ̀ sẹ́yìn. Then mo lọ sí Mount Olivet Grammar School tó wà ní Bódìjà, bẹ́ẹ̀ mo ti ka secondary school kí n tó lọ sí Bendel State College of Agriculture, bẹ́ẹ̀ mo ti lọ sí ND. Ọ̀tọ̀ Ọlọ́run yọ̀ǹda kí n parí ND ní agric mi yẹn, because our family ní ọ̀nà yẹn jìn. So ọlápọ̀nà yẹn jìn, ẹ mọ̀, risk of that journey ó wà somehow, ìyẹn ló fa sábàbí. So ibi tá a gbìyànjú dénú kọ́nà tó ní ibi tá a fàbọ̀ sí rè.
Ẹ ṣeun. Láyé ilé ní gbogbo ẹ̀ bá gbọ́ Mosebọ́lá lè ṣe wọ́n mọ̀ yín pa record gbé jáde, ká gbólórin jáde. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ǹjẹ́ láǹfààní láti ṣe àwọn iṣẹ́ míì rẹ̀ kẹ́ tó wọ̀ iṣẹ́?
Ẹ wojú rí o. Ìgbà tí mo wà ní primary school, táwọn náà àtijọ́ àti mu, àwọn kan ṣiṣẹ́ búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ wa. So a máa lọ bá wọn nu páànù, because wọ́n fún wa ní 50 kọ́bọ̀ kan, ní 50 kọ́bọ̀ náà ni wọ́n dẹ̀ fún mi búrẹ́dì kan gbà yẹn. So ẹ bá máa gbólé alọ́kọ́ dáadáa. So bàbá kan bẹ̀, bàbá Délé la máa ń pè, òun ló máa ń ṣiṣẹ́ búrẹ́dì ńgbà yẹn. So a máa pọn mi, á dẹ̀ nu páànù. So owó tí wọ́n bá fún wa, 50 kọ́bọ̀ yẹn, kí náà la fi ṣe? Kákà fi jẹjẹkújẹ school náà ni, torí ìyá àti bàbá ti fún wa lówó tá a fi jẹun already. So lẹ́yìn yẹn, mo tún kọ́ṣẹ́ goldsmith. At least mo kọ́ṣẹ́ goldsmith for almost 6.5 years. So mo ṣe ń lọ school gbà yẹn, mo kọ́ṣẹ́ goldsmith, but ìyẹn mélòó ló fẹ́ ṣe ring nsìn, ìyẹn mélòó ló fẹ́ ṣe chain? So àwọn tí wọ́n ń tà níta yẹn kò jẹ́ ká lè go into that line. So those are the things tí mo ṣe kọ́lọ́n tó ní ká bọ́ sọ́nà music. Ṣe rí ọ̀nà ìrìn àjò ńlá ni, because mo rántí pé wọ́n náà, ìgbà tí mo dẹ́kọ̀ọ́, àwọn náà àti jẹ, àwọn náà àti mu. Mo lọ school. Lẹ́yìn tí school ṣe tán, kí ló kù tá a fẹ́ jẹun? A ò rí. Mo ṣiṣẹ́ lọ́ndẹ̀ ẹ̀gbọ́n mi kan, wọ́n pe ẹ̀gbọ́n mi yẹn ní Alhaji Mukaila Ògúntádé, the same father, the same mother. Olómú mi dẹ́kọ̀ọ́. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dọ́là lọ́wọ́ bàbá yẹn. So àwọn náà ṣe business kan gbà yẹn náà ní kí n máa bọ̀ wá láti wá assist àwọn. Mo wà lóde business yẹn, ọtí ni wọ́n ń tà. So èmi náà dẹ̀ mo join wọn. At least I spent not less than 6 to 7 years pẹ̀lú wọn. Ọlọ́run dẹ̀ fún wa níṣẹ́ yẹn ṣe, a gbìyànjú dáadáa. But ń gbò tásìkò kan, ẹ̀mọ̀ yẹn máa ń sún síwájú náà ni. So a ní ká lagídí díẹ̀, bóyá náà gbọ́ mi lébẹ̀, ká lagídí, bóyá ká lè mo ní mo kọ lẹ́tà resignation pé mi ò ṣiṣẹ́ mọ́, tí kì í pé wọ́n á pè mí ká dá lọ́ọ̀gì kan lè fowó kún owó iṣẹ́. Wọ́n bá náà ti rí lẹ́tà resignation mi ò, àwọn yọ̀ǹda kí n máa lọ. Ah, tí ò ṣiṣẹ́ kan bì kan, wọ́n kàn ní ìyẹ́yìn wò bóyá lè fi owó kówó ni. Wọ́n bá ní kí n ṣáà máa lọ. Ayé ìgbà náà wọ́n fún mi ₦400 ní salary. Mo bá ní mo gbọ́. Nígbà tó máa di Monday following day, mo wá gbà mi ò máa níṣẹ́ lọ́wọ́ mọ́kẹ́. So that was how I remain jobless for a little time, but mo ní ọ̀rẹ́ kan gbà yẹn. Ọ̀rẹ́ yẹn máa ń kiri cassette, ó máa ń kiri cassette. So tí n bá ti fẹ́ kúrò lé, màá lọ sọ́dọ̀ ẹ̀ pé à kó má yẹ pé màá máa jókòó lé ẹ̀mọ̀ Èkó. Àwọn council máa ń dà wọ́n láàmú gan gbà yẹn. So ẹ̀dẹ̀ pé tó lè sòyìnbó dáadáa ní wọ́n máa ní pé council dé, NEPA dé, à kí wọ́n máa ṣe yẹn, màá lọ sílé ọ̀rẹ́ mi yẹn. Tó bá dẹ̀ mi àti wọ́n á kiri cassette lọ, màá lọ́nà oúnjẹ ó tà. Ó wá di level kan dà, mo ní mi náà fẹ́ mọ, I want to look responsible to my family. Mo ti bí first born mi gbà yẹn, mo fẹ́ fún ìyàwó lówó oúnjẹ, mo dẹ̀ fẹ́ fọ́mọ lówó oúnjẹ. So iṣẹ́ wo ni mo lè ṣe? Ó ní tí n bá mind láti máa kiri cassette, màá máa owó tí màá fi jẹun. Tó bá jẹ́ yẹn ni màá ṣe. That was how I started in 1990 tí mo fi ń ta cassette. Lórí káàkiri cassette yẹn títí lọ́nà fi sọ mí dẹ́n tó wá gba shop. Láti shop lọ́nà ní ká débi tá a délé nìyí. Ṣe rí, iṣẹ́ ńlá ni, ìrìn àjò ńlá dẹ̀ ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ cassette ní shop tí mo ń tajà, àwọn lè lẹ́fẹ̀ẹ́ èèyàn tó máa ra mẹ́rin márùn-ún, because equipment tí mo ní gbà yẹn kò wá standard tó àwọn tó kù. But nígbà tó yá, Ọlọ́run lòun dé. That is why I do give credit to King Dr. Saheed Òṣùpá. Àwọn èèyàn ń wá kan, wọ́n ń wádìí nǹkan kan láti jọ yìí. Màá fọ opportunity yẹn sọ lẹ́nìí. Inú olóore tí mi lè gbàgbé láyé, King Saheed Òṣùpá jẹ́ kan. Torí ìgbà yẹn, Muri Thunder ń kọ orin, ó gùdùn tòótọ́, but tó bá ń kọrin nígbà yẹn, hardly la fi lè rí èèyàn tó máa dúró wájú ẹ̀. He was just an upcoming artist. So èèyàn kan ló mú wá bá mi gbà yẹn pé àtẹ bá dẹ̀ lè máa record ọmọ ẹ̀ náà, ìbá dẹ̀ da. Mo níyàn ní àbá dẹ̀ di pé tá bá tó bá ní ṣòṣe, tá a bá lọ síbẹ̀, hardly la fi rí èèyàn méjì mẹ́ta tó máa wòran. Nígbà òya à ń blend ẹ̀, ṣe báyìí ṣe báyìí. Wọ́n wá tó level kan, Saheed Òṣùpá ní à bọ̀bọ́ yẹn wọ́n ń try, ń try, ń try. Tí Saheed bá kọrin lórí stage, ó lè má kọrin ju one hour lọ. A ní kí ọmọ mi Thunder Ọ̀gbàgbà ọ̀yá wa take over. Thunder kọrin bí one hour, one hour tí Thunder bá kọ yẹn, a máa make sure pa record ẹ̀. Recording tá a bá ṣe yẹn ńlá máa tà. A máa record Saheed díẹ̀, a máa fi Thunder tó pọ̀, a máa fi sí. That was how I started láti promote Muri Thunder by then. But glory be to Almighty Allah, ìgbà tó dé level kan, a ṣe life, Thunder wá promoter kò rí. Ó lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹpẹtẹ, mi fẹ́ dárúkọ. Wọ́n ní wọn ò tí ì mẹ́nà, wọn ò tí ì mẹ́nà. Saheed Òṣùpá ló wá ní ìwọ Muri Thunder, wọn ì mẹ́, mo fẹ́ ṣe record, promoter ready láti náwó lẹ́ni tí wọn ò mọ̀. Mo ṣe bọ́lá tó ní artist kankan lọ́wọ́, mo ṣe bọ́lá tó pòun fẹ́ gbé record jáde, mo ṣe bọ́lá tó àti Muri, kí ló dé tẹ̀ ẹ̀jọ́ máa kó pa ìwọ̀n? Mo ṣe bọ́lá tó ò tí ì lówó, ò ní artist, ìwọ̀n Muri ò mẹ́, kí ló dé tó jẹ́ máa kó kíní ipa kẹ́ẹ̀dọ́jọ́ gbìyànjú wò, mo yóò lè dòdìdí. Oore tó ṣe fún mi láyé nìyẹn o. Àwọn aníwìkúwì kan ọ̀rá deck fún ọ̀rá gbá ọ̀rá wúrà bàbá àsásùn láìjọ́ tọ̀rọ̀ yẹn ti ń generate, mi ò sọ̀rọ̀, but lẹ́ni I'm glad to say it. Inú dáadáa tó ṣe fún mi láyé tí mi lè gbàgbé nìyẹn. Òun ló ní kí n gbìyànjú Thunder. At least wọn ò mọ̀, tí mo bá lè ṣe é, Ọlọ́run lè gbàdúrà, á dẹ̀ gbìyànjú. Mo rò pé bó mo ti fẹ́ ró tí n fi gbé record jáde. I thought a lot, but glory be to Almighty Allah. So ó inspire mi, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. That was how I started my journey. So mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Mò ń fi mo yẹn hàn sóṣùpá dọ̀la, but àwọn èèyàn ní kò yé kán máa fẹ́ rò pé ẹ bóyá bákan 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 rán mi àti Òṣùpá alẹ̀pọ̀ ń ṣe dáadáa pẹ̀lú mi. So that was how I started, kó tó di pé àwọn múrítọ́ ayé lóyún, kọ̀mọ́rò, ẹ̀sán ọgbàmíláyè, Rúkàyà tó bá ṣírí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Fuji comedy. Mo ṣe Bolanta Records, mo so believe nínú creativity. Mi ń láì pé wọ́n ń gbé ní báyìí, ń gbé mi ní náà gbọ́dọ̀ ṣe. No, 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 no. Ẹ lọ wọnú record o. Saheed Òṣùpá ò ṣe record kan fún mi rí láyé o. Pasuma, Wasiu Alabi kò ṣe record fún mi rí láyé o. Nígbà tí Barrister kọ́lọ́ fọ̀run kẹ́ bàbá tí wọ́n ṣe record kan gbà yẹn, Millionaire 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 Stanza bí wọ́n náà máa ń pè é, èmi náà fẹ́ gbé fídíò yẹn fún nígbà yẹn, bó tí nǹkan ní nǹkan kì í wò mí. Mo prefer kí n mú artist from grassroots.
So tí n bá gbé láti grassroots, gbogbo idea tí mo ní, a máa join it together. Ọlọ́run dẹ̀gbá. So ńgbà táyé ló ń ṣe record Mo Ṣe Bọ́lá Tán, tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, wọ́n á bìlẹ̀ pé record tó ṣe sọ́dọ̀ mi ni the first record. Ìwọ̀n náà sáyé ló ń ṣe record mẹ́fà sí méje síta kó tó dé ọ̀dọ̀ Mo Ṣe Bọ́lá Tán. So kọ́nà tó gbàdúrà rẹ̀ lọ́dọ̀ wọ́n dẹ̀ gbàdúrà tèmi náà lára ẹ̀. So the same thing pẹ̀lú Ẹ̀sìn Ọ̀gbàmíláyè. Ẹ̀sìn ti ṣe record bíi mẹ́fà síta kó tó wá Mo Ṣe Bọ́lá Tán record. Ẹlòmíì rò pé Fàlùbáríkà dán mi, Ẹ̀sìn Ọ̀gbàmíláyè ní the first record. No. Ẹlòmíì rò pé Bàbá Ìyàwó ní the first record ayé lóyún. No. Most of them, wọ́n ti ṣe record síta rẹpẹtẹ kọ́nà tó nìkan dọ́dọ̀ wa. So something like a Fuji comedy, creativity ni mo fi dúpẹ́ fún bàbá Jóbi Ewé. Amẹ́ríkà ni mo lọ, mo wá rí àwọn kéékèèké yẹn tí wọ́n ń kọrin náà, ọmọ tó no London, sorry, London mo kọ́kọ́ lọ tẹ́lẹ̀. So mo wá rí àwọn kéékèèké, mo ní àwọn ọmọ tí wọ́n bí yìí sẹ́yìn lè mórí kí ilé bàbá wọn sá. Àwọn tó yẹ pé kékeré náà ti bí wọn, wọ́n ti dàgbà, ṣe gbogbo àwọn eléyìí ò lè mọ tún jórí kì. And I so much love culture, mo like culture gan. Mo ní ní bá dẹ̀ dé Nàìjíríà, I will call on Ajóbíewé. Ajóbíewé máa ń ṣe show lórí MITV by then. If I can call him, bóyá bàbá lè sing sórí wọ́n lè kéwù yẹn lórí kinní yẹn. And I invited bàbá. "Bàbá, can you do this?" Wọ́n ní kíni náà, ewì tẹ́ ń ké yìí, oríkì tẹ́ ń ṣe yìí, ṣé a lè gbé sórí record, ká gbé sórí beat? Bàbá ní à kí ni oṣù ohun tó wọn lè ṣe, òun ó ṣe. Mo bá dẹ̀ fọwọ́ lùlù fún bàbá ń jọ yẹn, bàbá dẹ̀ kọrin lé lómi dà, ó ti dòun náà nìyẹn. Bàbá ní à ṣé wọ́n sì rà sá? Mo ní ẹja gbìyànjú ẹ̀. On that creativity we did the job. Nígbà máa release ẹ̀, the first one ó ní oríkìlẹ̀ Yorùbá, and I thank God, mo dúpẹ́ fọlọ́. So those are the things a dúpẹ́ lóòótọ́. Èyí tó kán wà o, èyí tó dùn náà máa wà. Ẹgẹ́ mi sì kọ́nà kó ṣàánú. Ṣe rí Ọlọ́run ọba tó dá wa gan, àwọn ẹ̀dá gan ò lè a lè gbọ́n tán lọ́dọ̀ wọn, lọ́dọ̀ Ọlọ́run fúnra ẹ̀, ká tó sọ pé èèyàn. Tẹ bá béèrè lọ́wọ́ artist, wọ́n á ní promoter ò dáa. Tẹ bá béèrè lọ́wọ́ promoter, wọ́n á ní artist ò dáa. Ṣe rí nǹkan tó dáa jù ní pé mo dúpẹ́ fọlọ́run, kò sí artist tó ṣiṣẹ́ ní Mosebola Ten Records tó regret. Àkọ́kọ́ náà, àdéhùn tí mi ò lè síkà, mi ò ní sọ. Record báyìí ni mo fẹ́ ṣe, iye báyìí ni mo máa gbà, iye báyìí lágbára mi ká àjọ ní lá agreement kàdé máa ṣe. Tá a bá dẹ̀ ṣe tán, ọ̀nà ọba máa ń gbà. Àìmọye tá a ṣe náà, ẹgẹ́ tí mi sìn. Tá a bá ní káka record tí Mosebola Ten Record gbé jáde, màá máa ka 197 records. Ẹ jọ, ṣé gbogbo 197 yẹn ló sanwó ẹ̀? Ẹgẹ́ tí mi sìn. Tá a bá ní káka fídíò, fídíò máa 100. Ṣé gbogbo fídíò ṣóun ló sanwó ẹ̀? Ẹgẹ́ tí mi sìn. Artist kan wà, mo forúkọ bò láṣìírí, ẹ̀mí ní sọ tó ń kọ, tí n bá sọ orin tó ń kọ, ẹgẹ́ mi sìn, wọ́n á ti máa sáré wá káàkiri. A ṣe record, anyway, Christian ni. Ẹgẹ́ tí mi sìn. A ṣe record, the first one, inú mi ń dùn gan, àtàbí 10,000 plus by then. National Theatre láti lọ ṣe fídíò clips, clips la máa ń ṣe ń gbà yẹn. Àṣà ń jó jójó kó sáà lè fi get ẹ̀ ìyẹn lọ. Lẹ́yìn tá a wá ṣe yẹn tí mo rí pé wà òkè, àwọn propose the second record. Ṣùgbọ́n tá a máa ṣe second record yẹn, a wà ní studio, mò ń jó, mo ti believe pé tí record bá jáde, kò sí tó ní kí n má dolówó, kò sí tó ní kí n má wà happy. A bá parí record tán, mo ti rò pé ara mọ́tò méjì máa rà kan fún un, èmi náà ra kan, life máa change. So a bá parí record, nígbà máa release record, record ọ̀tá 1,000. Mo bá sáré káàkiri, káàkiri, alọ ẹgbẹ́ man, alo gbogbo ẹ̀, record did not sell. Nígbà òya, obìnrin yẹn bá wá bá mi, ó bá ní yẹn record yẹn yẹ kó tà ẹ. Wọ́n ní pásítọ̀ àwọn, wọ́n ní èmi ni wọ́n bínú because wọn ò fẹ́ kí n ṣe jẹ́yàn nídìí record ní ó jẹ́ kí record yẹn ó tà. Ẹ̀ ń gbá kẹ̀kẹ́ nìkan, olóríire lòun, ológo lòun ìyẹn fúdi náà, èmi ni wọ́n bínú ní ó jẹ́ kí record tà. Èmi náà bínú bíi báwo? Wọ́n ní pé because wọn ò fẹ́ kí n jẹ́ nǹkan kan kí àlá lè ṣe. Ó ní tí ìbá máì láti wá sọ́dọ̀ pásítọ̀ àwọn. Ṣé pásítọ̀ ni ó níyẹn? Mo ní kò sí wàhálà. Ṣé tá a bá ti lọ bẹ̀rẹ̀ record tó ló máa tà?
Wọ́n charge me 7,500 nígbà yẹn. Mi nígbàgbé ẹ̀wọ̀n 7,500, mi fẹ́ sọ yíyà tátìsì yẹn bá ń wò mí àti gẹ̀ẹ́tì ẹ̀. Àbá sanwó, àbábílẹ̀ pé record máa tà. Record yẹn ọ̀tá 1,000 again o. The first 1,000 tí mo pín síta ẹgẹ́ mi sìn plus another 500, kò tá. And I printed about 3,000 or 4,000 pieces. Mo wà pé kí la lè ṣe tí lady yẹn bá lọ sí program on her own, á kó record yẹn lọ́wọ́. Màá believe pé ṣe bí ìwọ fẹ́ jẹ́yàn, èmi náà sọ fún yín pé pásítọ̀ pé kinní kan, ẹ jẹ́ wá wò ó. Tó bá lọ record wa tó wá padà dá lóyún, òun ò rí ta, òun ò rí ta. Ó níyẹn ó wá tó level kan, ó wá kúrò ní area tó ń gbé. Ìgbà ló ṣe ń wed, ó wá ní record yẹn wà lọ́dọ̀ àǹtí òun pé kí n lọ kó. Wọ́n ní kí n lọ kó níyẹn. Mo wá lọ kó cassette yẹn. Ẹ get me sí? That was second record tẹ́ni yẹn ṣe fún mi. So record yẹn náà tà títí. Ìbànújẹ́ tí mo rí jù láyé mi nìyẹn pé an artist can say pé èmi ni wọ́n ń bínú pé record ò bá tà. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn, but mo dúpẹ́ fọ́lọ́run pé later Ọlọ́run gbàdúrà, record wa ń boom, àwọn others tó wá ń ṣe wá ń boom dáadáa. Lady yẹn láti wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà pé at least ó yẹ kí n compensate òun. Mo ní lórí kíni? Ó ní at least òun sign agreement pẹ̀lú company. Agreement ni pé n ta bá tà ní record ẹ, òun la máa san fún ẹ. Ó níyàn mi, òun ṣàwà lọ́ọ̀yà, òun wà company, òun ṣiṣẹ́ bòmí. Ah, do you want me to rob Paul to pay John? So kí n mú owó ẹni tó ń tà yẹn kí n fi sanwó fún wọn, tó bá dìgbà tá ẹni yẹn bá béèrè kí ni kí wọ́n á sọ? Ó ní no, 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 òun deserve kíní kan kíní kan. Mo ní kò sí ní tó jọ. I can never do that. That was how I stopped working. Lẹ́yìn tí mo sọ yìí, ẹni ṣe record méjì mẹ́ta, mi ṣe òpó lè kún ta 500. Kódà Ọlọ́run forúkọ fi orúkọ ẹ̀ hàn. Nígbà yẹn tí mo bá lọ sí TV8 ní Radio Lagos, èmi máa mú record tiẹ̀ lọ. Kí ló orúkọ lady yìí? Oretí ọ̀kan mọ̀, Tọ́pẹ́ Àlàbí, òun náà máa mú record ẹ̀. Tàbá dọ́dọ̀ abẹ́fàgbọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n máa ní ká dúró ń ta kó fi tó tàn tí wọ́n máa wá gba record lọ́wọ́ wa láti lò ó. Èmi ni màá mú record artist lọ nígbà yẹn. Ẹgẹ́ bí Tọ́pẹ́ Àlàbí náà máa mú tiẹ̀ wá, àjọ máa wà níta ni. There was a day we met at Corporate Commission. Wọ́n ṣe rántí mi, ah, ó ní Aláàjì, mo rántí yín, promoter lẹ́yìn o, ẹ̀yin ò ṣe marketer. So I was so excited that very day. So ara nǹkan tó ṣẹlẹ̀ ní artist, gbogbo wọn kọ́ ló lè mọ̀ ẹ get me sí, but mo dúpẹ́ fọ́lọ́run, kò sẹ́ni tó lè pò ń ṣiṣẹ́ pẹ̀lú Moshood rẹ̀ kó tó regret. Èmi náà dẹ̀ regret, torí mo dúpẹ́ fọ́lọ́run pé iṣẹ́ tí mo ṣe táyé fi mọ̀ mí náà nìyẹn. Mi ò ṣiṣẹ́ mi ju ẹyọ kan yẹn lọ. Mi ò mọ pépà kọ, mi ò lò dé pé nǹkan sọ̀rọ̀ bí kinní kan, ẹ get me sìn. So fèyí kọ́gbọ́n kan kinní kan ò mọ̀ kọ́. So those are little things tí mo mọ̀. So and I thank God, táwọn àtìyẹn náà bá ń wò ó sìn, wọ́n á dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣe rí, mo dúpẹ́ fọ́lọ́run. Nígbà tí mo máa wọ ẹgbẹ́ yẹn, kò rọrùn o. Nǹkan sì gbà yẹn, gbogbo ibi tí èèyàn bá ti ṣoríire láyé, èèyàn máa ń sun ẹkún débẹ̀ ni o. Gbogbo ibi tí èèyàn bá ti jẹ́ èèyàn láyé, á sun ẹkún débẹ̀, òun kó mú ìlà lórí kan kó mú débẹ̀. Ìgbà tí mò ń ta cassette, tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, mi ò join ẹgbẹ́. Àwọn ẹgbẹ́ wa raid mi. Lẹ́yìn tí wọ́n raid mi, wàhálà pọ̀ gan gbà yẹn. Mo wá ní mo fẹ́ máa ṣe ayé ìgbà náà, máa fi comb máa fi máa ń ṣe irun. Mo ti lọ rí kọ pé tí ò bá wọ̀, máa kó cassette kó lórí igbá, máa máa ṣe iṣẹ́ barber. Mo á wò pé ìran mi kan ò ta barber, kò ṣe barber náà. Then kí ló dé tí n bá sọ pé mo ò ṣe yẹn mọ́? Ṣé tí ẹgbẹ́ barber náà bá ní issue pẹ̀lú mi, ṣé màá tún sá kúrò? Ẹgbẹ́ mi sì wá ní mo fẹ́ tagi àbí ta nǹkan kan. No, and I have to forítì. Bó ṣe di pé mo forítì nìyẹn. Mo rẹ̀ dúpẹ́ fọ́nà pé àtìgbà tí mo join ẹgbẹ́, bona fide member ẹgbẹ́ máa ní mi from Ìjọra Badia zone, ẹgbẹ́ mi kó tó di Amukoko zone lẹ́ni yìí. So I started, mo bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ní Ìjọra Badia zone lọ́ndà bàbá wa Alhaji Karim Owó Ìyá, kọ́nà fọrin kẹwọn. Ara àwọn yẹn ló ṣe dáadáa fún mi jù tí mi ò lè gbàgbé láyé. So láti Ìjọra Badia ni mo ti wá di member Amukoko zone léyìí tí mo wà di èní yìí, and I thank God everything lọ dáadáa. So mo serve ẹgbẹ́, mo lọ serve as assistant secretary ní Lagos State ẹgbẹ́ mi sìn. That was 2000, 1992, 93 tí mi ò bá gbàgbé. Then 1994, 95, No, 95, 96. I was the PA to the president by then, that's late Akeem Ogunwale, ẹgẹ́ mi sọ Ọpẹ́yẹmí. So lẹ́yìn yẹn ni mo padà sílé. So kí n tún wá become the president in 2004. I became the governor in 2004 to 2007 tí mo ṣe tán gbà yẹn. 2007 yẹn, I thank Almighty Allah. So when I was the governor, mo rí àwọn kankan tí mo rò pé mo sì lè tún ṣe tó kù díẹ̀ káàtó nínú ẹgbẹ́. So I contested for the presidency. So Ọlọ́run dẹ̀ gbà fún mi, mo wọlé ní 2008 as president, tí mo dẹ̀ lọ ọdún 8 gbáko. So that was the time tí mo gbìyànjú díẹ̀, táwọn yẹn dẹ̀ sọ pé tọ̀, lóòótọ́ lẹ́gbẹ́ máa ti wá o, kò tí wọ́n bá gbà táwọn á lò yẹn, ó níyàtọ̀. Ẹ̀gẹ́ tí mi sìn, àwọn èèyàn ń sọ̀rọ̀, I introduce logo. Kí ló fa logo nígbà yẹn ni pé àwọn nǹkan mẹ́rin kan wà táwọn èèyàn máa ń ṣe nígbà yẹn. Alákọ̀ọ́kọ́, àwọn èèyàn lè, ọmọ ẹgbẹ́ wa tí wọ́n bá lọ rajà ń sìn, ọjà tí wọ́n ti gbé jáde tẹ́lẹ̀ tẹ́yìn, bóyá èèyàn kan release ọjà 5,000, àwọn live show yẹn, ó lè release bí 5,000 copy, kó wá mọ̀rọ̀ ọjà yẹn tà, àwọn akópamọ́ sílé. Lẹ́yìn oṣù 6, wọ́n wá change title ẹ̀, wọ́n á fún ní another title, wọ́n á change cover ẹ̀yìn ẹ̀, wọ́n á change páálí, wọ́n wá reintroduce ọjà yẹn sọ́jà. Ọmọ ẹgbẹ́ tó ti ra bíi 10 tẹ́lẹ̀, tó tún lọ sọ́jà, tó rí pé ọjà tuntun ní, ó tún lè ra 20 wọ shop ẹ̀. Tó bá máa kó 20 shop, tó bá máa play, á rí i pé 10 tó ń rà tẹ́lẹ̀, tó ń ta márùn-ún bẹ̀, tó ń rí yòókù yẹn tà náà tó package. Gbogbo nǹkan yìí ló ń ṣẹlẹ̀. Wọ́n rò pé, do we have to continue? When I was the governor, àwọn incident yẹn ṣẹlẹ̀. Ó dé ní ẹlẹ́kejì, tá a bá release ọjà kan lé nísìn, tó máa pa pé nǹkan bíi 2 hours, àwọn members wa ti rà. Tó bá máa dijọ́ kejì àbíjọ́ kẹta, ìsìnlẹ̀ gbọ́ pé ẹgbẹ́ ní kẹ́ mọ́ rajà báyìí máa o, ẹ̀ kókó lórí igbá o. So àwọn tó ti rajà yẹn tẹ́lẹ̀, ẹlòmíì ya 2,000, 1,000 lọ́wọ́ níbẹ̀ tó ń tajà, wọ́n ti rajà yẹn sórí igbá kẹgbẹ́ tó give fadis pé ẹ mọ́ rajà yẹn. So ẹni tó ti rà tẹ́lẹ̀ yẹn kò lè rí tà mọ́. So those are the challenges mo ní ká àwọn ọmọ ẹgbẹ́ wọn fèsì kínní yìí. We can't continue like this. Okay, kí la lè ṣe? Okay, if that is the case, then ẹlòmíì máa release iṣẹ́, bóyá ó release iṣẹ́ sìn, artist lè lọ kọrin, bóyá ó kàn lọ casual, ẹgẹ́ mi, bóyá ó wọṣọ casual, orin yẹn wá dáa, ẹnìkan lè record ẹ̀, kó dijọ́ kejì kan lọ lẹ poster kan náà fẹ́ tà. Ẹlòmíì lè sọ̀rọ̀ tí ò yẹ kó sọ lórí stage, ẹgẹ́ tí mi sìn, torí pé àwọn èèyàn wá fẹ́ tajà, wọ́n kàn lè gbé kan lọ lẹ poster kan tà. Wọ́n rí pé kíní create a lot of indiscipline in the entertainment industry. Wọ́n rí pé wẹ́, the only thing tí mo lè ṣe pẹ̀lú àwọn executive báyìí náà pé let us introduce logo. Kò ń ṣe owó tá a fẹ́ generate ló mú mi introduce logo by then. Tá a bá introduce logo, àkọ́kọ́ náà, ìwọ̀n tó bá fẹ́ gba logo, wàá apply fún logo lọ́fíìsì MAN. We have a committee tó ń ṣe kíní yẹn gbà yẹn. So tó bá apply sọ́dọ̀ wọn, wọ́n á béèrè pé kíní title iṣẹ́ ẹ̀, wàá kọ title, níbo ló ti ṣe, ibi báyìí ló ti ṣe. Wọ́n wá fún ẹ ní logo. Logo tí wọ́n bá fún ẹ yẹn, wọ́n entitled pé tó bá ti fẹ́ release iṣẹ́ rẹ̀, wàá fi logo yẹn sí, which means pé ẹgbẹ́ MAN ti screen iṣẹ́ yẹn, kò lè ṣe ní issue nìyẹn. Tá a bá wá release iṣẹ́ yẹn síta, tọmọ ẹgbẹ́ bá rà, if there is any error, a ò lè ever ban iṣẹ́ yẹn mọ́. Ọmọ ẹgbẹ́ tó ra yẹn, a máa ní kó ta. Promoter tó release irú iṣẹ́ yẹn la máa ṣẹ̀ wá invite pé iṣẹ́ tó ṣe, iṣẹ́ yẹn ò dáa. Bóyá iṣẹ́ tí wọ́n ti release tẹ́lẹ̀ ló lọ repackage, irú ẹni yẹn la máa sanction. So immediately tẹ́sí pa introduce logo yẹn, gbogbo ìwà ìbàjẹ́ yẹn òun ló kúrò ní entertainment industry. Ìyẹn ló jẹ́ pé àtàjèrè ó wà fún many people. Tẹ́ bá lọ record live ń sìn, tẹ́ bá ń release live, ẹ lè release 20, ẹ lè release 30,000, ẹ lè release 40,000, ẹ lè release 50,000. Òde ní then kí àwọn artist lọ sí show ní ọjọ́ Friday, kán lọ sí show níjọ́ Saturday, kẹ́ lọ sí show níjọ́ Sunday, kẹ́ wá ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹgẹ́ mi kó mẹ́ta nìyẹn lọ́sẹ̀. Then three times four making 12. Kẹ́ ní gbogbo 12 tẹ́ ẹ ṣe lóṣù kan yẹn lè fẹ́ release. Do you understand? Àwọn pé repetition of music tẹ́ ẹ ti kọ yẹn náà ni, aṣọ nìkan ló ń change. Àwọn ni, if that is the case, ẹ ò ní entitled ju méjì péré lọ, ẹ get me, in a week, at worst mẹ́ta. So àwọn tó jẹ́ upcoming artist tó bá wà pẹ̀lú wọn, àwọn náà entitled láti release on their own.
So I make sure pé in that level, tẹ́ bá ti ṣe, ó lè má ju live méjì sí mẹ́ta péré lọ lẹ́yìn entitled láti release in a month. So out of 12 tẹ́ ẹ ṣe lóṣù kan yẹn, méjì mẹ́ta péré ló entitled. Báwo la ṣe lè mọ méjì mẹ́ta tó fẹ́ kí wọ́n rí tó mọ̀ pé orin tó kọ́ ń bẹ̀ ó wọ educative, kò ń ṣe orin lásán pé kinní kan? Are you getting me? So àwa fún ọ ní right pé okay, anybody tó bá mọ̀ pé o fẹ́ kó release live ẹ̀ síta, fún ní note yẹn là ń pè letter of authority. Tẹ́bẹ̀lẹ̀ lọ́wọ́ Copyright Commission, àwọn náà fi room yẹn sílẹ̀ pé whosoever tẹ́ bá fẹ́ release iṣẹ́, you must take the consent of that artist. You can't just go to the market, are you getting? Bóyá o ní kámẹ́rà, bó ní fóònù, àbó nígbà, are you getting? Kò kàn sáré record kó lọ jù síta. No, you must take the consent of that artist. Artist náà pé yes, mo fẹ́ rà kó release iṣẹ́ mi. Tó bá lórin kan bẹ̀ tó kọ tí ò dáa, tó bá fẹ́ amend and don't release that job, ẹ lọ yọ nǹkan báyìí, yọ nǹkan báyìí kúrò. Do you understand? Those are the things that release, that introduce logo fún by then. Ìyẹn ló fi jẹ́ pé à ń búra ẹni, à ń ṣe gbà ń ṣàwo, gbogbo yẹn fi lọ. And I thank God it was fully welcomed by then. Àmọ́ onígègé àrà náà ni wọ́n sọ̀rọ̀ lọ́tún lọ́sì mo dúpẹ́ lọ́wọ́ gbogbo presenters àtàwọn writers, because wọ́n rí pé basic aim tí mo ní, how to sanitize the entertainment industry, òun ni mo ṣe fún gbà yẹn. Àwọn artists náà dey appreciate it. So you can't release their job without their consent. Ó lè jẹ́ iye kan ní wọ́n á ní kó mú wá kó fi gba lẹ́tà yẹn. Tó o bá ti gbà á, o entitled. Ẹ wáyé tá díye dáyé sìn. So once you take your right on that job, you are the owner of that job for life. Those are the things tí mo ṣe ń gbà yẹn. Tẹ́lómi rò pé bóyá mo enslave àwọn sọ́dọ̀ artist kìíní kan. No, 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 enslavery ò sí níbẹ̀. You must ṣe nǹkan according to legal actions ni. So glory be to God pé ara tá a dánwò ń gbà yẹn òun nìyẹn. Èmi mọ̀ pé márùn wà. Àwọn kan ní márùn ò sí, márùn wà. Àwọn kan nígbà Mọ́ṣọ́lá ti kúrò president, àwọn ògbúrò márùn mọ́. Mo mọ̀ yín pé márùn wà. Ó ní challenges ta nínú ẹgbẹ́ yẹn ni pé ẹ mọ̀ tí èèyàn bá gbé omi ẹgẹ́ tí mi sìn, omi máa ń dúró báyìí ni, àbí kẹ́ wá dorí omi kodò. Do you understand? Kí omi wà nù bọ́tù, ṣe àìkú bó ṣe wà tẹ́ mú nìyẹn, kéèyàn kan lóun ọ̀fẹ́ bẹ́ẹ̀, òun fẹ́ dorí ẹ̀ kodò. So things can never go well. The only challenge ta nílé ní òun ni ẹgbẹ́, àwọn tó jẹ́ leaders nínú ẹgbẹ́ MAN. Kí ni problem tó wà nínú ẹgbẹ́ MAN? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bí mílíọ̀nù kẹ́ tó set camera ṣe rí àwọn tó ń dẹgbẹ́ yẹn rú wọn láì wọ́n mọra wọn. Màá dẹ̀ dárúkọ yẹn bíi mélòó kan. A ní trustees mẹ́ta, trustee mẹ́ta la nínú ẹgbẹ́. They were five in number. Àwọn méjì ti kú, ó kàn àwọn mẹ́ta ń sìn. Ẹni àkọ́kọ́ wo ni Alhaji Rami Oyetunde, ó ní chairman board of trustee. Ẹnì kejì ó ní Alhaji Akínọlá Báyọ̀ Akínọlá, ó wà ní Ìbàdàn. Ẹnì kẹta ó ní Olóyè Lijadu Michael, ó wà ní Ogun State. Now, a ní trustees mẹ́ta ní èní. Ọ̀yọ́ State ẹ̀ wọ́n ń ṣodidi, àbàbọ̀ ni wọ́n wà. Ọ̀yọ́ division àti Ìbàdàn division, wọn ò ṣe meeting nípa pé mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀yọ́ Òkè Ògùn, wọ́n ń ṣèpàdé tiwọn lọ́tọ̀. Gbogbo tí ń jẹ́ Ìbàdàn ẹ, wọ́n ń ṣèpàdé tiwọn lọ́tọ̀. And when we are talking of Ọ̀yọ́ State, ó yẹ ká rí wọn lẹ́yọ kan ni. Ẹ dákun, kí ni trustee ta ní ní Ọ̀yọ́ State, kí ló wúlò fún? If you call yourself the trustee to then represent a certain area, ẹnu rẹ ò dé tó lẹ̀ láti lè rí ibẹ̀ yẹn tó, is that not a shame on him? Ó dé ní bàbá Líjàdú, àwọn Líjàdú Michael ẹgẹ́ mísìn, òun ni trustees tó represent Ogun State at national level. It's more than 3-4 years lẹ́ni tí Ìjẹ̀bú àti Abẹ́òkúta tí wọ́n ti ṣèpàdé papọ̀. There is division there and the trustees ó wà níbẹ̀, kò rí kíní yẹn yanjú. Ẹjọ́ tó rọ lọ́wọ́, when gold rust, what do we expect Ifa to do?
Àìrí yẹn ṣe inú tún ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Òun ló fi jẹ́ yí pé Èkó ń sìn ẹyọ ẹyọ ló wà. Nígbà tí èèyàn bá ní òfin tí ò bá ti tẹ̀ lófin, ẹgẹ́ tí mi sìn bí dàrúdàpọ̀ bó ṣe máa ń wà nìyẹn. Gbogbo ilé tí ò bá ti tò láyé, ẹ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà tó wà níbẹ̀. Lagos State since we are having about five divisions, that is five constituency. Ẹ get me báyìí? So we have Unity constituency, we have Genesis constituency, we have Supreme, we have KC, we have IC. Lẹ́nu bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, former governor tó wà ń bẹ̀, Alhaji Easy, when he was there, gbogbo five constituencies ló embrace ẹ̀. Ẹ get me báyìí? But wàhálà tó wà ní pé òfin nípa ẹni tẹ́ bá fẹ́ ṣe election national, ẹ get me sìn, kan múyàn márùn márùn wá. Ẹ̀yin àgbààgbà kan ní rárá rárá o, bẹ́yìn ṣe fẹ́ nǹkan yín nì, because ẹ̀yin lẹ ní ẹgbẹ́. Gbọ́dọ̀ wọ́n sọ fún mi pé tẹ́ ẹ bá wọn pẹ́yìn lẹ lẹ́gbẹ́, ìgbà tẹ́ ẹ dá ẹgbẹ́ lẹ̀, ẹ ò ní gba member síbẹ̀. Ẹ ti pé ní kinní kan five circle, 10 circle, 12 kinní kan, prestige kinní kan, ẹ ti pé lórúkọ tó wù yín. But once it's a professional association, it's open to everybody. Are you getting me? So once it is open to everybody, once it's open to everybody, everybody ló entitled láti béèrè nǹkan tó bá wù. Ẹ get me sìn? And that is one of the things tí I try láti guide against. So ẹ wá ní bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyí, kàkà kẹ́ ẹ tẹ̀lé bẹ́ẹ̀ ṣe fẹ́ yẹn, kẹ́ ẹ tẹ̀lé tó fi sọ, personal opinion, personal interest òun ni wọ́n ń ṣe. Ẹ wo Lagos State nísìn, ó fọ́ yẹlẹyẹlẹ. Gbogbo wọn tó ń ṣe meeting lẹ́kọ̀ọ́ sí mi ṣọ́ọ̀pù wọn ju ẹyọ kan àbí méjì constituency kan péré lọ. I can show you some of their pictures. Hardly left lè réèyàn 10 tó wá sí zone wọn ṣe meeting sí state level mọ́. Hardly left lè réèyàn 10 state tó yẹ pé when I was the governor, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ by then. When I was the governor, àga ò ní tó, a tún máa gbàgá sí i. Ọlọ́run ṣe gbogbo olórí ẹbí nàná wá bẹ̀rẹ̀. Ẹ get me sìn? Àga ò ní tó, a máa gbàgá sí i. So kò yẹ everything wà in order bó ṣe kó wà, but unfortunately ìfẹ́ nú inú wọn fi bà everything jẹ́. So n tí mo lè sọ ni pé márùn bẹ́ẹ̀ o, but àwọn tó wà níbẹ̀ lénìí, àwọn ni wò ṣẹgbẹ́ bó ṣe kí wọ́n ṣe inú gbogbo ẹ fi wà. Ṣe rí, kò jìnnà rárá. Wọ́n ní kẹjá ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. À ń ṣe Elders Council ní Lagos State. Alhaji Dauda Babalola is the chairman of Lagos State Elders Council. Òfin ní téèyàn bá ti jẹ governor tán, automatic member ní sí Lagos State Elders Council. So, are you getting my point? Bone of contention gédégbé ni mo ń sọ fún yìí. Mo dẹ̀ ń sọ authoritatively. Ẹni bá ní bẹ́ẹ̀ kan ló ṣe rí, kó wá bí mi léèrè, kó jáde. So constitution ni tó bá ti parí tenure ẹ̀ for 3 years as governor, automatic ní ẹ to be a member of Elders Council. Dauda Babalọlá Alhaji, ọ̀gá mi ni, is my mentor, òun ló jẹ́ chairman. So ìgbà tí mo parí as governor, mo serve as president. Being the president, mi ò lè lọ sí ìjókòó àgbà because of tó bá tó parí service ló tó entitled. So when I finish in 2016, I expected kí wọ́n invite mi pé tó, you are welcome, kí wọ́n indulge mi pé tó, you are welcome to be the members of the Elders Council. They failed to do so. Bí mo ti realize pé official constitution tó ní automatic, ẹ wá ní ká lọ máa kọ lẹ́tà wá before you can be the members of Elders Council. Wọ́n ní over my dead body. Àkọ́kọ́ ló lójú ẹni tó jù mí lọ nínú ìjókòó yẹn. Former governor ni mí for 3.5 years, former president ni mí for good 8 years. Kí wọ́n ní irú mi kí n lọ kọ lẹ́tà wá kí n tó be a member of such a Elders Council? But Alhaji Dauda Babalọlá, ó mọ̀ọ́mọ̀ personalize kínní yẹn débi pé àwọn tó bá fẹ́, ẹ get me sìn, olóńṣe kínní ìlú ń pè wọlé. For example, ní Lagos State, governor mélòó la ní tó jẹ́ former governor?
Ó kẹ́ jẹ́ kí n kà wọ́n tó wà láyé, káka wọn tí ò sí láyé. Alhaji Dára Babalọ́lá, former governor ni, ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó ń ti lọ sinmi, ẹni tó nẹ̀sì sí lẹ́nìí ó ní Alhaji Bello T Bello, ẹgẹ́ tí mi sìn, Wahab Bello, ẹgẹ́ àbí Bello, ẹgẹ́ tí mi sìn, ó di méjì. Lẹ́yìn Bello, ẹgẹ́ mi sìn, èmi ló sì kẹta, ìyẹn là ń pè ní Bella, Alhaji Bella ló sì kejì, Mọ́ṣẹ́bọ́lá tán ló sì kẹta, ẹgẹ́ mi sìn. Lẹ́yìn Mọ́ṣẹ́bọ́lá tán, ó kù Prince Tayo. Lẹ́yìn Prince Tayo, kọ́nà fọ̀rùnkẹ́ Lobito, ẹgẹ́ mi sìn. Lẹ́yìn Prince Tayo, ó kan Dekuns. Lẹ́yìn Dekuns, ó kan Easy. No, lẹ́yìn Dekuns, ó kù Ṣẹ́gun. Lẹ́yìn Ṣẹ́gun, Governor Ṣẹ́gun ló kan Easy. Mélòó mo kàn yẹn? Méje. Ẹ wá pọ̀yàn mélòó ni Alhaji Babs gbà láàyè kan máa ṣe State Elders Council pẹ̀lú ẹ̀? Alhaji Babs fún rẹ̀ number one. Ẹnì kejì, Túndé Bẹ́là. Túndé Bẹ́là tí mo dákọ lẹ́ẹ̀kan, ẹgẹ́ mi só di mélòó? Ó di méjì. Ó dẹ̀ mú Ṣẹ́gun, ó fi ṣe kíni? Ó fi ṣe kẹta. Ẹ wá wo ipò tí Ṣẹ́gun wà. Ṣẹ́gun ní almost the last governor. Àwọn mẹ́ta ẹni wọ́n á mú wọ Elders Council. Àwọn tó wá kù tó wà látẹ̀yìn Mọ́ṣẹ́bọ́lá tán, kò fún wọn láàyè, ó dé ní. Prince Tayo kò fún láàyè, ó déjì. Dekuns, Governor Dekuns, Prince Dekuns, ó di mélòó? Ó di mẹ́ta. Tó fi dórí Alhaji Easy, ó di mẹ́rin. Kódà mi ṣọ́ọ̀pù Ṣẹ́gun gan lọ meeting yẹn. Alhaji Babs wá sọ kí ni èdè personal caucus. Lẹ́yìn Babs fún rẹ̀, Túndé Bello Bẹ̀là yẹn, ẹgẹ́ mi sìn, àwọn méjì yẹn wà ní àwọn àpò mọ́ àwọn elders kan. You are now taking series of decision. Are you saying pé àwọn tó jẹ́ former governor yẹn, are they not qualified? You are the former governor as well. That's why you are entitled to be there. Àdẹ̀gbọ́nú tán pé òun gangan bẹ̀bẹ̀ to be the chairman of that committee ni. Ó bẹ̀bẹ̀ ni. Alhaji Dauda Babalọlá ó bẹ̀ Alhaji Raimi Oyetunde to be the chairman of Elders Council ni. Tó bá jẹ́rọ̀ ni mo pa á, can come up. Genesis problem nìyẹn. Ẹ ti wá believe pé anything tí wọ́n bá ní ká ẹ ṣe constitutionally, you may not be able to succeed. Ẹ wá sọ di caucus pé nǹkan tá a bá fẹ́ òun ni final. Wàhálà tó ń fọ ẹgbẹ́ yẹn dé nìyẹn, kò sí nǹkan méjì. Ṣe rí, Allahu alam wa rasulihi, Ọlọ́run ló mọ tẹ́dá kan ò mọ̀. As I said earlier, wọ́n ní Alhaji ń bínú sí mi, mo ní mi ìbínú sí. Wọ́n ní ogun tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kí n lọ bá, kí n lọ bẹ̀, kí n lọ bẹ̀ ní ẹ mi ì ṣe àwọn náà ṣẹ̀ mi. Wọ́n ní kí n lọ bá, kí n lọ bẹ̀ ní òkè níwájú Ọlọ́run àtẹ̀yìn àwọn tó sọ̀rọ̀ yẹn. Ṣẹ́gun jẹ́ number one, Prince Ọ̀rọ̀jà ó di méjì. Ẹgẹ́ tí mi sì Prince Ọ̀rọ̀jà ó di méjì, ìyẹn ní Prince Ọ̀rọ̀jà ó di méjì. Then there's one man called Damasco, ó di mẹ́ta. I think they were four in number. We heard that meeting. Mo ní kí ló ṣe? Wọ́n ní báyìí sọ yín pé mo ṣe bákan bákan dà, kí ló ní mo lè ṣe? Bàbá àtọmọ ni. Mo dẹ̀ lọ bá Alhaji Babs, wọ́n náà wà nínú àwẹ̀ ni, I think 2 or 3 years ago. Alhaji, mo gbọ́ nǹkan kan ní mo ṣe é bákan bákan. Wọ́n ní ẹ̀kíní kan ní à kí lẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀? Ẹ̀yin lẹ́ ń ṣe party bàbá yín, bàbá yín ló kú. Lẹ́yìn tí bàbá yín kú, ẹ̀yin invite mi síbẹ̀. One way or the other, Alhaji Túndé Bello, Bello Bella tí mo dákọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, former governor, ẹgẹ́ mi, ó accuse mi pé mo pẹ́ dé òde Alhaji Dauda Babalọ́lá. The next thing ni pé bọ̀bọ́ yẹn fọ́ mi létí, ó gbá mi létí. Kàkà kí n react pẹ̀lú àwọn ọmọ, being the serving president by then, ẹ dákun, how will you feel kẹ́yìn invite yẹn sóde, kẹ́yìn tó jẹ́ secretary yín ní Council of Elders kó dẹ̀ gba sitting president létí? Wọ́n dẹ̀ gbá mi létí bẹ́ẹ̀, mo dẹ̀ fọ́nra pé ha, Ọládòdò Aláròyé, kọ́ ló ń fọ̀run, kọ́ ló ń fọ̀run kẹ́nà.
Wọ́n ṣe caption yẹn, paper yẹn wà nù lé mi dọ́là tẹ́gbẹ́ pé wọ́n Mosebọ́lá tán lọ sóde àríyá o, wọ́n gbà Mosebọ́lá tán ní ìgbájú olóyè mẹ́ta. Níta ni mo gbọ́ information pé tí wọ́n plan ni pé bí wọ́n ṣe attack mi yẹn, kí n attack ẹni yẹn padà, kí wọ́n wá ní odidi president ẹgbẹ́ máa tó jà ń ta àtẹnìkẹ́rìn àtẹnìkejì kan lọ fún suspension. Later mo gbọ́ information pé that was their plan, pé tí wọ́n bá ti lè ṣe kinní yẹn, wọ́n á lè yọ mí president. And I've never knew what I did tó lè warrant such a thing. Mo ń sọ̀rọ̀ yìí publicly. Ẹni mo tó bá fẹ́ defend paper tí Dòdò Aláròyé gbẹ́ngbà yẹn, I have the paper. Ṣé Dòdò Aláròyé, Dòdò Láàrin Dòdò, I get me one on one kọ́ ló ń fọrún kẹ́. I have the paper. Wọ́n fẹ́ interview mi nígbà mi ò gbà kó mi grant ẹ̀ because he did not hear from me before he went on here pẹ̀lú gbogbo nǹkan tó kọ by then. So síbẹ̀síbẹ̀ mi ló yẹ kí n máa bínú, but Babs ọ̀gá mi ni, mo dẹ̀ fọ́ ṣe kí ni mo fọ́ ra. So mo dẹ̀ make sure pé mo lọ lẹ́yìn tí wọ́n tẹ́ ṣe nǹkan yẹn tán. Then we give order if the Lagos State Elders Council cannot find solution sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kí ló fà á, they should look into that matter and give report within 2 weeks. Otherwise, they should not hold meeting at state secretariat. Yes, we gave the order that if that is the case, that in your party such a thing can happen, tó máa yẹ pé àwọn tẹ́mi kó lẹ́yìn OPC àti gbogbo wọn tẹ́nìkan fire tẹ́ lọ fire, what could have happened? So those are the things I look into. So yẹn ló fa sábàbí gbà yẹn tàbí ní pé no matter the case, we must handle that matter. Otherwise, they should not allow them to hold any meeting at that very national secretary and Lagos State Secretariat. Governor Adekunle was the governor by then, and that order was given. N tó dá wàhálà lẹ́nu. But later wọ́n ní kíní ẹ bínú, kí n lọ bá, kí n lọ bẹ́. Mo dẹ̀ lọ bá, mo dẹ̀ lọ bẹ́ kẹ́kẹ́ bí baba sọ́mọ, and that was all. Mo rí pé kíní ẹ láti gbà yẹn, that was why tó fi sọ Lagos State Area Council ó fi sọ the main caucus within himself. Ṣe rí ọ̀nà àbáyọ tó wà ní pé ẹ ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Entertainment industry lè ní ká ní ò mọ̀ bó ṣe rí. Mo meet artist kan, mo forúkọ bò láṣìírí. Ó ní Mosebọ́lá tán, ó náà fìyà já wọn. Mo ní kí ló dé? Ẹni yìí lórúkọ gan o. Mo forúkọ bò láṣìírí. Ó náà fìyà já wọn. Mo ní náà fi fìyà jẹ yín náà. Ó ní kò ké bí eku mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni promoter fún àwọn lówó káwọn lọ ṣe record. Àwọn gbowó lọ́wọ́ promoter, àwọn ṣe record, òun ló tún máa náwó ní studio. But ń sìn, àwọn làwọn ń ṣe record lówó àwọn ń sìn. Artist o, promoter fáwọn lówó mọ́, àwọn làwọn ń gbé record lọ fún promoter sí kókó bá wọn tajà wọn. Promoter mi tún wá ya wèrè sí kókó tó bá fẹ́ kí n tó bẹ́ẹ̀ tajà o, tó lọ mú o production wá, òun tún máa ṣe fún ẹ kóun tó lè ṣe. Ó ní Mosebọ́lá tán, you've killed us. Mo ní I didn't kill you. Wọ́n tó yẹ pé ńgbà tá a kúrò, policy tá a gbé lẹ̀ làwọn tó débẹ̀ ni wọ́n bá tẹ̀lé ni, we wouldn't have having this problem. But unfortunately, wọn ò tẹ̀lé. Ní artist ẹ̀ sọ pé Alhaji Mosebọ́lá tán, please o, kíní kan. Mo ní kí lọ́nà àbáyọ? Ẹni yẹn wá fún wa lọ́nà àbáyọ pa mo ṣe tẹ bá blow whistle lẹ́nìí, àwọn ọmọ bá ṣe lè pera wọn, àwọn lè ṣe báyìí, àwọn lè ṣe báyìí, àwọn lè ṣe báyìí, àwọn lè ṣe báyìí. Tá a bá lè ṣe báyìí, ṣe báyìí pẹ̀lú àwọn, without any doubt we will be able to achieve. Táwọn mọ̀ pé entertainment industry ti kú lẹ́nìí. Yes, lóòtítọ́ ni downloader wà, ẹ get me sí, lóòótọ́ náà download music. When I was the president, I had meeting with Nigeria Copyright Commission. What can we do tí ẹni tó ń ṣiṣẹ́ yóò fi ní délé bí padà? Because Ọlọ́run fún mi ní opportunity láti ní foresight lórí nǹkan tó bá ń bọ̀ lọ́nà. Wọ́n lè ṣe meeting pẹ̀lú Copyright Commission. Copyright dẹ̀ sọ mi pé as far as they are concerned, they are ready to come to our assistance tá a bá ready ẹ̀. We did a lot láti make sure ipa fẹ́ ṣe kíní yẹn, but lójú àwọn èèyàn gbà yẹn, Mosebọ́lá tán, ó burú, ó burú, ó burú. Bẹ́ẹ̀ tí mo rí gbà yẹn, wọn ò rí. Ní London tí mo lọ, mo ti rí pé gbogbo record ta la kọ́ lọ by then, I was just deceiving myself. Mo lọ America, mo kó 2,000 CD lọ síbẹ̀. Kúrúbìlì pé gbogbo CD tí mo kó lọ, wọ́n dẹ̀ fi hàn pé Aláàjì ẹ̀kan kó pàǹtí wá ní wọ́n tẹ́ kó wọ̀nyẹn ló ti wà lórí YouTube, Ó wà lórí gbó, wà lórí àwọn. Mo wá rí pé ìrànlẹ́kọ̀ọ́ tí mo kó wá gan aṣíwò kan dára mi láàmú ni. So when I came back to Nigeria, the next thing tẹ́mi náà ṣe ni pé mo make sure pé mo ṣe àwọn iṣẹ́, mo dẹ̀ upload àwọn iṣẹ́ mi síbi format tó yẹ kó lọ. Wọ́n ṣe rí tí wọ́n bá gbé iṣẹ́ sórí YouTube and co, you are entitled to little returns from YouTube. But àwọn tó wà lójú títì tó ń download yẹn, when you go there, you give them ₦20. Music tí mo ná bí 1 million, 2 million, 3 million, wọ́n download ẹ̀ fún ní ₦20. So mo ní ìyẹn náà láti curb, and we did a lot by then. But unfortunately, ṣé gbogbo èèyàn ló fún mi support by then? Àìmọye ìjà ni mo jà, àìmọye wàhálà la fà ń gbà yẹn. But many people thought pé mo wà somehow bá ń bọ́ burú burú burú, but tí burú mi jọ yẹn lọ́n tí mo ń sọ tí wọ́n ò gbà, they can see it today. So ọ̀nà àbáyọ yẹn very very simple. Ọ̀n tèmi àtẹ̀yìn bá believe pé wọ́n táwọn wà ní entertainment industry, ká ní stakeholders meeting, ẹ get me sìn, ká mọ̀ tanra wa. Àwọn tó ń ṣe orin lamẹ́ríkà, wọ́n ń jẹun náà, ẹ get me sìn, wọ́n ń jẹun, promoter dẹ́wọ̀n, everything ló wà. So we can still do it better if we are ready to come together. Àwọn tí wọ́n bá believe pé àwọn ń gbómi àwọn sórí YouTube, ẹ ṣe gbọ́n ẹ Amazon kan, ẹ Spotify kan, kínní kan, ẹjọ́ yẹn mélòó ló fẹ́ lọ síbẹ̀? Saheed Òṣùpá lè gbóhùn rẹ̀ síbẹ̀, ó ní followers tó máa stream music ẹ̀. Paso lè ṣe, Àyùbá lè ṣe, ẹ get me sí, Wẹ́wẹ́ lè ṣe, Malaika lè ṣe. Ẹjọ́, out of 1 million artists ta ní, ṣé gbogbo wọn tó kù yẹn ló máa lọ sórí ẹ̀? Tí wọ́n bá lọ, ta ló lè torí pé mo fẹ́ lọ wo lámọrin kan, atagúngún kan, ẹ get me sí, kó tó rí atagúngún kó lóun fẹ́ lọ sórí YouTube, kó tó rí atagúngún kó lóun fẹ́ lọ sórí, mo sọ́ọ́rì o, bóyá artist wà tó ń jẹ́ atagúngún o, are you getting me? So wọ́n yá igi sékélé, igi kékeré kan àbí igi kíní kan. So kò sẹ́ni tó ready, but tí ẹgbẹ́ márùn bá ń ta Saheed lọ́wọ́, ó lè ní, "Ah, ọmọ ẹ̀ náà dẹ̀ ń kọrin bíi Saheed o, orin náà dẹ̀ wà pa ọ̀, tẹ́ bá dẹ̀ mo lẹ̀ ní regret o. Ẹ̀, are you sure? Ok, tí ó bá dùn má dá padà ní ẹ má wọlé, máa dùn sà. Tó bá ti mú lọ, tó bá máa padà, mo dẹ̀ like orin ọmọ yẹn o, ìjọ ní àná dáhùn tó lè fún mi, àwọn míì náà wá sà, ilé náà good sà. Ẹ Pasona, Pasoni yìí, ẹ title bye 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 bye, but ọmọ yẹn náà dẹ̀ ń kọrin Sàráfà rẹ̀, ah, just like bí Pasoni, are you sure? Ṣé tí n bára mi ò ní ayẹ̀ lè regret àkórè ọ̀gán ní swagger, bla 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 bla. So tí wọ́n bára Paso kan yẹn, wọ́n á mú kíni, wọ́n á mú Sàráfà náà pẹ̀lú ẹ̀. Do you understand? But ta ló fẹ́ torí Sàráfà sí pé òun náà ní fans o? I'm only make reference. Ara impact tí man ń ṣe nìyẹn. Man is the gateway to entertainment industry. I keep on saying, I will be saying it. Ẹ get me sin ọ̀n tí táwọn onífújì, oníjùjú and kò tán náà bá come together pa, without man we cannot succeed. Ẹ get me sin gbogbo tó ń lọ lórí Spotify, Amazon, this and that, Audiomack, àwọn tó ti lórúkọ ni, ẹni tó lórúkọ ni wọ́n máa lọ download music ẹ̀. Bẹ́ẹ̀ tí ò lórúkọ, ẹgẹ́ mi, ta ló fẹ́ lọ nítorí ẹ̀? Tó bá dẹ̀ tí ní subscribers to a certain level, you cannot get it. If you place your music on YouTube, tó bá tí ní 1,000 follower, I mean subscribers, no, they will never consider you as a serious partner. Ẹ dákun, upcoming artist wo ló fẹ́ gbé music ẹ̀ sórí YouTube ń sìn tó fẹ́ sáré generate 1,000? Àfi promoter tó bá tún gbé music ẹ̀ sí. Like Mosebola TV ń sìn on YouTube, ẹ̀mọ music ni mo gbé síbẹ̀ tí mo pé mo ní right upon. So artist mi tún bẹ̀ pé jọ ẹ bá mi gbé sí, because subscribers tí mo bá ní tó bá ti ń wo YouTube account Mosebola tán, ẹ get me sí, wọ́n á tún influence ẹ̀ láti ṣe kíni, láti wo tiẹ̀ náà. So from there you are making more fames. So that is it. It can still be better if the stakeholders are able to come together to rescue the entertainment industry. Because I told you my own history. I started with Saheed Òṣùpá. Mo record Saheed dáadáa láìpẹ́ kó tó di pé Muri Thunder bẹ̀rẹ̀. From Muri Thunder, mo record Wálé Májà. Ẹ get me sir? At least wọ́n fújì tó jáde from Mosebola tẹ̀ka wá sí kábí mẹ́fà. Gbogbo tí mo dẹ̀ dárúkọ yẹn, kò sẹ́ni tó lórúkọ, kò sẹ́ni tó ṣe record tẹ́lẹ̀. So I be a member of MAN, mo ṣe ṣe nìyẹn. Ẹ à ń pè one artist ní kí lórúkọ ẹ̀, Ojúlarí. Ẹ get me sìn? So Ojúlarí came to me. There is difference between marketer, ẹ get me sìn, and promoter.
Ẹgbẹ́ MAN, we are promoter. Promoter in the sense that tá a bá jókòó sí ṣọ́ọ̀pù wa, when we keep on playing the music, ẹni tó ń bọ̀ láti ibi iṣẹ́ ó máa gbọ́. Ẹ get me sí? Ẹni tó ń lọlé ó máa gbọ́, ẹni tó ń ṣeré jáde ó máa gbọ́. Ẹlòmíì máa wà, ẹ get me sí, ó lè máa mùgò méjì, mùgò mẹ́ta, wọ́n á play music and mo dẹ̀ like music yẹn fún mi. Those are the areas tí ẹgbẹ́ MAN tó fi ń promote many artists, because it is when we play, ẹ máa gbọ́. Tẹ bá gbọ́, ẹni ẹ fún mi record yẹn. Most of Christian music, orúkọ kan náà ń tà náà, composition wọn náà máa ń jẹ. Nígbà tí wọ́n pẹ́, mo dẹ̀ gbọ́ nìyí, mo dẹ̀ like ẹ o, ẹ jọ fún mi. Ẹ get me? So ẹgbẹ́ MAN wà ní tó ń promote the entertainment industry tí ò sí káwíkábọ̀ níbẹ̀. That is why I do say and I keep on saying, MAN is the gateway to entertainment industry. Sarah and trustees wa, they are the problem, they are the main problem. Ẹ get me sí? Ìgbà téèyàn bá wà tí wọ́n bá fẹ́ sọ lórí ìlú, tí wọ́n fẹ́ sọ lórí ilé, tó ò rí ilé yẹn control dáadáa, ẹ dákun, máa ló ṣe fẹ́ tó ta. When we are talking of national elders, ẹ get me sí, àwọn elders tó wá from other states, lẹ́yìn tèmi náà jẹ́ kan nínú wọn, Alhaji Bankole Bashiru oní chairman National Elders Council. So member of National Elders Council ni mí. Ìyẹn lè àwọn èèyàn fi sọ pé ẹgbẹ́ MAN pín sí méjì, ó pín sí méjì, ó pín sí méjì. No, National Elders Council under Alhaji Bashiru Bankole, wọ́n ń ṣe meeting dáadáa, lẹ́yìn tèmi náà jẹ́ kan nínú wọn. Bọ̀ṣẹ́ láwọn trustee yẹn, àwọn ni the main problem. When gold runs, what do we expect silver to do? Èèyàn tó rí ilé ẹ̀ ṣe dáadáa, báwo ló ṣe fẹ́ ṣe? That's when I say pé MAN ń bẹ. I get me sí? MAN ò ní problem. Àwọn èèyàn tó jẹ́ leaders wa nínú MAN, àwọn ní problem. How can somebody just wake up because you are member of trustee, kẹ́ni ẹ àwọn alálẹ́gbẹ́ a kàn lè impose anybody tó wù wá as the president? So ẹni tí ó bá fẹ́ kó dùn, ẹni tí ó bá fẹ́ kó máa lọ. So ọmọ àlè yẹn dẹ̀ náà máa ń lé pé tó o bá fẹ́ máa lọ, but wọ́n tó o bá jọ́ ọmọ ọkọ o níbi tó ń lọ o, wàá dúró pa ni. Ẹ get me sìn? But tó bá jọ́ ọmọ àlè mẹ́sìn ní kó máa lọ, ẹ kí ló máa ṣe? Á tètè kó agbẹ́rù á máa lọ, á ní bò bá fọ́ọ̀nù kó máa lọ. But tó bá ń pọ̀ ọmọ ọkọ ní ẹ, ẹgbẹ́ tí mo ṣiṣẹ́ for almost 12 years tí mo serve níbẹ̀, my wealth and everything ló wà níbẹ̀. I thank Almighty Allah. Ẹni tí ó fọ̀rọ̀ mo ṣe wọ́n tán sẹ́yìn wà lẹ́wọ̀n máa làágùn, and that is it. So National Elders Council wà bẹ̀tẹ̀ trustee yẹn, jọ́dá trustee bá pera wọn, ẹgbẹ́ mi sì tí wọ́n tẹ̀lé constitution ẹgbẹ́, ìlẹ́gbẹ́ yẹn máa lálàáfíà. Constitution ẹgbẹ́ tí wọn ò tẹ̀lé, òun ló fa problem. Constitution ló ní ká dìbò. Tá a bá fẹ́ dìbò, ká yẹ̀yàn márùn márùn from each state. Bí wọ́n ṣe ń ṣe láti onset nìyẹn. Before I became the president, that was how they, ẹ̀yin náà wà ń bẹ̀. When I was elected as president, the first election mi came up in Abẹ́òkúta. Ẹ get mi sìn? Àwọn mẹ́ta la contest, wọ́n dẹ̀ ka ìbò níbẹ̀ ń jọ yẹn, wọ́n rí i pé mo gbégbá orókè. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Mo ṣe kejì ní again, àwọn mẹ́ta la contest. The last one tí mo tún become, tí mo win nìyẹn, èmi àti SF àwájú kan lọ́ fọ̀rùn kẹ́ lájọ contest. Wọ́n selection yẹn ní Òṣogbo. Ẹ get me sí? Àwọn kan wá délé ní ẹ wá ní èèyàn márùn ní Kano, èèyàn márùn Kaduna, èèyàn márùn ní Kwara, èèyàn márùn lógùn, èèyàn márùn nígbà ẹlẹ́ẹ̀fẹ́ yẹn mọ́. Àwọn àgbààgbà la máa jókòó ìlànà yẹn pé ẹni tá a fẹ́ president rèé. And I keep on saying, I will never be a party to that. At least for being the former president, mo mọ tí constitution sọ, ní tó fi bá sọ ní ká ẹ tẹ̀lé. But self-acclaimed tó wà ń bẹ̀ ń sìn, àwọn certain group of people, ẹgbẹ́ mi sìn ni wọ́n kàn mọ̀ pé ẹni táwọn yẹn rè. Ẹ get me? So that's when I say I can never say we have or not, because I have never recognized him as president. Ṣe rí ọ̀rọ̀ tó ti lọ tipẹ́ tipẹ́ tipẹ́, òun lẹ mú jáde yìí, but it's an opportunity. Òkòtó òdodo bẹ́ẹ̀ bá ṣe ń tánà ló máa ojú kan ló máa bọ́ sí. Ṣe rí tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé tá ń ta rọ́bà, tá ń ṣe gbá ta àbí ibi tẹ́ ẹ̀ ń lọ kọ́ nìyẹn. Ṣe rí King Saheed Òṣùpá, as I said earlier, olóore mi ni. Wàhálà mi lè dín láàrin ìṣẹ́jú kan èyí dé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé being promoter, being the president MAN, gbogbo èèyàn náà ni mo gbọ́dọ̀ mú lọ́rẹ̀.
Mi ò nítorí pé èèyàn kan wá láti lé mi, ẹ get me, kí n wá ní lálàlá. I am not the type. Ohun tó ṣẹlẹ̀ ń gbà yẹn ni pé òfin ló wà. Mo jẹ́ èèyàn kan tó burú lórí ọ̀rọ̀ olófin dé, ẹ get me sìn. Àtọmọ tá a bí o àti tá a tún bí o, wọ́n mọ̀ pé mo burú díẹ̀, mo wà discipline. Ẹ get me sìn, don't do this, if you do it, wàhálà ni lórí àwọn ọmọ tí mo bí. That is my system. Òfin ni pé record tá à ń ṣe yẹn ti pọ̀ jù, ẹ má ju record méjì lọ in a year. Are you getting me? Gbogbo tá à ń ṣe yẹn, àwọn tó ń ra ọjà yẹn, à ń protect interest wọn àti àwọn tí ẹ̀ ń ṣe àtàwọn tá à ń rà. So those are the things we are trying to protect now. Àwa ni wọn ò gbọ́dọ̀ ṣe ju record méjì lọ. Barrister kọ́ ló ń fọ̀rùn kẹ, record kan ní máa ń ṣe. Ẹ get mi sìn, nígbà tó ayédáyé ọ̀làjú ló ń ṣe méjì. Ẹ get mi sìn, bàbá akọni táyìnlá kọ́ lọ́ lọ́rẹ̀ mi bàbá wọn àtòrí pé orin bẹ́ẹ̀ nìkan náà fẹ́ ṣe 20 records at a time. Ṣé wàá rí problem tá à nínú ẹgbẹ́ máa ń gbà yẹn ni pé tí record kan bá jáde ń sìn, a lè lọ ra 20 20, àwọn members wàá rà. I believe pé at least yóò tọdún kan kí mi tó jáde. Nígbà tó bá máa pósù 3, wọn á lẹ poster mi. So ètò ara 20 yẹn, bóyá bíi seven la tà ń bẹ̀, tó kù 13. So by then tí mi bá jáde, wọn à ní béèrè wọn ní ẹ̀fọn ní latest, bóyá latest yẹn 40 la tún lọ rà again. Are you get? Àlè tàbí 15. So kí ni yẹn pile up nígbà members wa? Gẹ́gẹ́ bí ẹni tó ní shop tó ń ta ọjà àti being the promoter, kí la lè ṣe? Àwa níwèé pẹ̀lú àwọn ẹgbẹ́ label owner ni o. Àwa ní kéèyàn kan má release ju record méjì lọ in a year. Tó bá mọ̀ pé o fẹ́ ṣe mẹ́rin lẹ́ẹ̀kan náà, o lè ṣe mẹ́rin release lọ́jọ́ kan. Tó bá fẹ́ ṣe méjì, o lè ṣe release lọ́jọ́ kan, but kó tó release another one, ó gbọ́dọ̀ take another 6 months. But unfortunately, promoter kan wá ṣiṣẹ́ Dr. Saheed nígbà yẹn, wọ́n á release tí wọ́n máa release méjèèjì papọ̀, wọ́n á release kan. Ẹgẹ́ mi sọ wù tó di kan lẹ́yìn oṣù 2 àbóṣù kan. Ẹgẹ́ mi sọ wọ́n sọ wọ́n yẹn pé ẹ máa gba second one, méjì ló ṣe o, second one máa jáde, second one máa jáde o. Àwọn yẹn gbọ́ information. Mo ní láíláí kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n jọ náà bàtà ìpè jẹ́ ìran. Mo wá gbọ́ information wọn ní Òṣùpá èèyàn mi ní to the call. If that is the case, lámọ́rin ẹ sọ fún wọn o, kán má release o. Ẹ ti release, kò tí ì pọ̀ṣù 2 3, tẹ bá tún release mi, ó ti di multiple nìyẹn. So instead tí wọ́n máa sọ fún wọn pé kán má release, being the president, mi ò lè pe Saheed Òṣùpá pé ẹ má ṣe, because ẹlòmíràn bí pé, ah, mo ṣe bọ́lá tán, ṣe ẹ̀ ń sọ̀rọ̀ nu lé ẹ̀ fi ń direct ẹgbẹ́ ni. So be executive president and now delegate someone that he should let him know pé reactions ń bẹ o publicly pé kán má release. But unfortunately, ẹni yẹn need help kan lọ́dọ̀ Dr. Saheed Òṣùpá. Kàkà kó sọ fún, kò sọ fún. Ẹ get mi sí, wọ́n wá release iṣẹ́ yẹn lọ́jọ́ Monday yẹn. Bí wọ́n ṣe release iṣẹ́ Monday, mo ní mi ò tiẹ̀ mọ̀ bẹ̀tí gbọ́n máa di Tuesday tí wọ́n máa ṣe state meeting, bí information ṣe jáde nìyẹn pé ẹskísà, à ń ṣe meeting lọ́wọ́ báyìí o, Dr. Saheed Òṣùpá dẹ̀ tún release iṣẹ́ kan ní àná Monday. Àwọn yẹn dẹ̀ ń rí, wọ́n dẹ̀ ń fídíò State House láwa yìí o. Tó bá jẹ́ lómi ni, ẹ ti máa give order o, pẹ̀lú torí pé Òṣùpá jọ ọmọ yín, ẹ̀ ń wòran o. Ah, ṣé ẹ̀dẹ̀rí, I must confess, fashion wà nínú ẹgbẹ́ o. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè kún torí artist kan, ẹ get me sìn. So dídẹ́ ni wọ́n criticize èkejì. That was how it happened. Mú láti wá pẹ́ ní ẹ pé, ah, ṣé ẹ sọ fún ní ẹni yóò gbé fóònù? Ṣé ẹ sọ fún ní ẹni yóò gbé fóònù? Mi ì dẹ̀ lè pe marketer yẹn direct. Tí mo bá pe marketer direct, we give different meaning. So governor state yẹn ńlá sọ yín pé if we fail to take decision today, kì í má expect pé yẹn kan máa wá sí next meeting. I mean, the president, mi ò ní option ju pé, well, this is not notify all accredited members of MAN that you should stop buying so so record until further notice. As I released that information, it wasn't up to 10 minutes, eh? Gbogbo ìlú ti dàrú. Gbogbo ẹni tó wà lọ́jà tó fẹ́ rajà yẹn, wọ́n ń dálẹ̀, wọ́n ní ká má rà mọ́ eléyìí, wọ́n ní ká má rà eléyìí, wọ́n ní ká má rà. Information kan, Saheed ni, ah, Mosebola tán, I trust him. When he called me, I said, well, I sent so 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 person to you. Ó lẹ́ni yẹn ò jíṣẹ́. Wọ́n pe marketer, ẹni bẹ́ẹ̀ múra, ó ní kò jíṣẹ́. Ìyẹn ní bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ nígbà ṣe live kan pé Did you tell ẹ bẹ̀tẹ̀ ẹ ti rẹ́tí ẹni yẹn? Mo forúkọ bò láṣìírí. Ìyẹn ló dá wàhálà yẹn sílẹ̀. But later tó ní gbèrègbè, marketer yẹn rí i pé I have played my role láti lè avert wàhálà yẹn kó má ṣẹlẹ̀, but unfortunately ó ti ju agbára mi lọ. So later I reconcile. Mo ṣe mọ ojú àpá òun sábà jójú ara àwọn èèyàn á believe pé bóyá mo ní interest sí artist kan, ẹgbẹ́ mi sì mo fi ń ṣe ìkan fún yẹn kan. It has never happened like that. Mi ò kí defend the personal interest ẹgbẹ́ àtàwọn members òun ni. But lẹ́yìn ìgbà yẹn, àdúpẹ́ fọlọ́, àjọṣepọ̀ rẹpẹtẹ ti wà. Ẹ̀rí pé ṣe record kan dà lẹ́yìn tí wọ́n ó kì mí lèmi ọgbà kó bú mi o. Ẹgẹ́ mi sì wọ́n ṣe live kan pé ní èébú ò lérè. Ẹgẹ́ mi sì Mosebola Record lórí ilé ẹ lọ́wọ́ lórí YouTube, Mosebola Tán by Dr. Saheed Òṣùpá, èébú ò lérè. So ṣe pọ̀ gidi ó ti wà. Mo ti visit ẹ̀ nílé ẹ̀, ó náà visit mi. Bí mo ṣe wà yìí, wàhálà àjọ ń chat anáná sì sọ̀rọ̀. So èmi àti Dr. Saheed Òṣùpá, we are very close. Ó dé ní Dr. Ayuba, ẹgẹ́ mi sìn, adúpẹ́ fọlọ́n, dáadáa la wà. Alabi Pasuma, yes, we are very very cordial. Ẹgẹ́ mi sìn kájà tó sọ bàbá kan ní Àyìnlá. So mo dúpẹ́ fọlọ́n, the little time I served the association, gbogbo ẹ̀ ló mọ impact mi sí dáadáa. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́n, àfẹn tó bá fẹ́ ṣàbòsí lóko. Wọ́n mi ò ń fira mi pamọ́ o. Orúkọ mi ni Alhaji Abdulwaheed Oyèdìran Mosebola Tán. Fóònù nọ́mbà tẹ́ lè pè mí sí 08023041563, 08023041563. Ó wù yẹn lè WhatsApp mi, máa gbé ọmọ yín náà ní Ọlọ́run pẹ̀lú wa. Thanks a lot.